Bàbá mi ò gbọ́ yìí.
Èmi.
Àjíwòrò àjíwòdì kan pa kan lùkàn pa.
Kàkà sílẹ̀ òkú ilẹ̀ ó sàn.
Ó lóògùn kò sì lóògùn ó fẹ́ lọ yóò bí òògùn lásán ló fi jẹ, kò tún wá lọ́pọlọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lọ́pọlọ gan ló ti gbọ́pọ̀lọpọ̀ ogun lọ. Á ń bèlè tà sí ẹni tí ò lọ́pọlọ.
Mo ṣe tán. Ètò ìṣòwò. Èjì ní sọ́kẹ̀rì.
Bàbá, ẹ fara yín balẹ̀. Ìyá wa náà.
Ẹ̀yin ìyá mi o. Ọ̀pá kan làkẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni kúkú péré.
Ẹyẹ
Àkàlàmàgbò.
Ẹyẹ àgbà.
Lórí ọ̀rọ̀ Mọ́túnráyọ̀, ó mà ti jáwé orí jù, jẹ́ ká forí jù.
Ṣé ìlànà mọ́nàyé? Àfijọ́ ẹyẹ tí ń fàṣẹ mú mi. Alásùn àrò.
Nígbà tó ti jáwé oríjì, tó sì ti fún wa lẹ́ran àgbà. A ní láti dáríjì ni o. Ìgbà tó jáwé oríjì lóòótọ́, tó sì ti fáwọn àgbà lẹ́ran wa, ẹja foríjì o.
Àjẹ́gùn.
Ìyá mi ò fọwọ́ mọ́gà o. Apani máa wagún. Olókìkí òru.
Ebi Nípa ọ̀rọ̀ ọmọ òun, kí ló ní ká bọ́ ṣe sí ìyá?
Ẹ̀yin lẹ́yẹ mọ̀gàmọ̀gà.
Ọmọ tí mo mẹ́jọ rẹ̀ wá ọ̀rọ̀ bàtà bàtà ọlẹ́sẹ̀ wà mí pé kí láti sí. Ó ti yẹ mọ̀ pé mo fẹ́ ká mú kó lẹ̀ mọ́. Ká mú kó lẹ̀ bẹ́ẹ̀ lẹ́ni tí ọ̀bá jẹ́ ká yọ ẹ̀jẹ̀ ká kọ́ ká rẹ̀ ká kú kọ́ ká wà ní. Mọ̀mọ́, mo jìyà pọ̀. Mo jìyà pẹ̀lú ọkọ mi, mo jìyà, mo jìṣẹ́.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi.
Ó tó di pé àá ti òkú ẹ jẹ́ àwọn àbáwáyé ọmọ náà wò, ẹ jẹ́ àwọn àkọsẹ̀ ti jáyé rẹ̀ wò.
Ó yà.
Ẹ̀yin ló máa fòrú làlú o.
Ọ̀yẹ̀là.
Ayé bìrìkì àbìrù bẹ́lẹ̀. Ẹ̀yin akọbìnrin tí wọ́n pè tó ń jẹ́. Ẹ̀yin lákọ̀ọ́yẹ olókìkí òru.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ọmọ yóò ṣe é pa o. Ọmọ yóò ṣe ológun ọmọ lọmọ tá a fẹ́ ká sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ológun o, ológun ọmọ ni. Sábà wò ó ní ìrànlẹ́ lórí. Ẹlẹgbẹ́ mi o, ẹrù bá kọ òkè tó bá kọ ilẹ̀, oníbìkan àgbẹ̀ kà. Ẹ jẹ́ ká pa ògùn àbáwáyé rẹ̀ ká yí padà. Ká sọ ní ẹ̀rẹ̀dẹ̀, ká sọ ní ẹ̀rẹ̀dẹ̀. Àbí bẹ́ẹ̀ ká.